Good morning, guys. Good morning. Happy Sunday. How are you all doing? How did the election go? I don't know. Me, I'm not in Nigeria. Come and gist us. So who is there? Who knows how the election went? Who knows how the election went? What happened? Who won? At least we should know by this afternoon. If it was here in this country, we would have known by now. If election was all day yesterday, at least by midnight, they would have counted the votes. At least we will know. Even if they won't announce it officially, we will know who won or who is going to win by now. But Nigeria, even though me, I saw the statistics, I saw the outcome, I saw some things. I still can't believe it. Nigeria, anything can happen. Anybody can do anything at any time. So, me, I don't believe. Please share the show. I need to analyze some things. I need to explain some things. Hey, Dorcas, manipulation, manipulation queen. Àbí kí n dẹ̀ pé ẹni king dẹni. Gbogbo ẹ̀ la rí bó ṣe ń lọ. Ọ̀nà tún fọ́lé. Ah, Princess mo pé fracas ló fi ń hàn yín yẹn. Wọ́n náà tún fọ́lé yín. Fracas ni. You dealt with the wrong people. I don't know what you were thinking. But anyway, sha, everybody did that mistake. And on this Facebook, I dealt with people who recorded me. I dealt with people who put me on the phone with other people. Màá kọ̀ rí pé mò ń sọ̀rọ̀ fún èèyàn kan. Kẹ́ tó mọ ohun tó ń ṣẹlẹ̀, gbogbo ọ̀rọ̀ mi á ti wà ń tà. Bí irú ìyá tó wà nílọrin yẹn tó ń text me the other day. Very, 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 very cunning human being. Ó text mi, ó wá delete ẹ̀. Ṣé tí ẹ rẹ́yìn? Ẹ má wá sínú inbox mi mọ́ o. Ṣe rí pé mi dá yín lóhùn? Ẹ má wá sínú inbox mi mọ́ o. Ẹ ṣọ́ra yín tẹ́ bá fẹ́ kí n ṣe show fún yín, kí n kó gbogbo voice note yín síta o. Tẹ́rù bá ń bá yín pé gbogbo nǹkan tẹ́ sọ ń pa mọ́mi Adébímpé, mo ti sọ fún ẹ, má worry, mi sọ fún. Mo sọ fún pé ṣèbàjẹ́ ẹ̀, but mi sọ fún because I know her. Tí n bá fún láwọn voice note yẹn, ọ̀ wò ó máa fi gbogbo vow tó ṣe ní Jerusalem yẹn, ó máa rọra sọ fọlọ́run kó fún un lẹ́ excuse. Ó máa deal pé ẹ má wá sínú inbox mi mọ́ o. Ẹ má wá sínú inbox. Ẹ rí pé mi dá yín lóhùn because this Facebook, a lot of devil ló pọ̀ ńbẹ̀. Èṣù ní gbogbo yín, èṣù. Èyí tó jẹ́ èèyàn láàrin yín, bóyá ló wọ 10%. Èṣù ní èṣù. So Madam Ìlọrin, don't come into my inbox o. Tí wọ́n bá gé, èmi mọ̀ pé ẹ máa ń wà níbí because ẹ gbogbo yín náà lè máa ń purọ́ àwo show yín. Please share this show, guys. Share this show for me. I need some people to come online. Dorcas, mo máa analyse show ẹ tó ṣe. Ṣé mo pé mo sọ fún ẹ lánàá, mo ní kí ló ṣẹlẹ̀? Mo ní sọ nǹkan tó ṣẹlẹ̀. Mi tẹ̀ mọ̀ pé boyfriend ẹ ṣe show lálẹ́ àná. Mo ó wá analyse ẹ láàárọ̀ yìí. Okay. Ó ti ń mú jáde. But ṣó wá rí, as somebody that you personally have lied on, eh, Dorcas? Ṣé mo pé mi mú ẹ dáadáa? You've lied on me several times. And when you were doing those shows to lie on me, I was just looking, pé mo wonder pé, ah, irú èṣù èlé èṣù èèyàn wo ni mo bá deal yìí? And the same method ló ń lò fún Mopélọ́lá ń sìn. So unfortunately, Mopelola is not talking. She's not coming out. She's not saying anything. But like I said, from what you say, from whatever you say, I will be able to use that to do what? To come to a conclusion, to arrive at a little bit of the truth. Something close. Mo sọ pé Mopélọ́lá gan nínú ilé tó bá ń gbọ́ bó ṣe ń ṣe analysis, á máa wò pé, wow, how is this lady coming close to the truth? Yeah, kò get ẹ̀ tán because kò sọ̀rọ̀, kò bá anybody sọ̀rọ̀, ó kọ̀ dákẹ́ ni. But how is she able to come close? If you are thinking that Mopelola, I'm coming close because I've dealt with this girl before. And you can see láàárọ̀ yóò fún mi lépè. Because question tí mo bí lánàá yẹn pé, okay, Mopélọ́lá ṣe nǹkan báyìí, ó ṣe nǹkan báyìí, ó ṣe nǹkan báyìí. Kí ló ṣẹlẹ̀ gangan? How did we arrive at this point? Òun Àlùjọ fi jáde tó fi ń play voice notes. Now I'm gonna analyse. I didn't watch Àlùjọ's show. Kò sí bí wọ́n ṣe lè wiggle out of what you said online, Àlùjọ. You didn't say it wípé ẹ accuse mi pé mo bá Dorcas sùn lójú yín. That means pé mo bá yín náà sùn nìyẹn. That wasn't what you said, Àlùjọ. Don't má wàá yín sìn. What you said was mo bá ẹ sùn, mo pé mo dẹ̀ sọ fọ́kọ ẹ lówájú ọkọ ẹ, mo ń béèrè lọ́wọ́ ẹ lórí three-way call pé mo pé ṣé mi ìbá ẹ sùn ní Nàìjíríà, o ò lè sọ̀rọ̀. That was what you said. Má yí à ń ṣòpònú. Mo pé orí Dorcas ló lè twist, ó lè twist orí àwa. Hmm? So, guys, first of all, tell me, how did the election go? What's going on? What's going on? Thank you so much, Wealth Grace Adekunle Farm. Thank you. Adegunle Farm, not Adekunle. You see, Dorcas came out this morning. No, first, before I address that, I watched a show. I'm not really going to mention the person's name. I watched a show and the speaker was saying something about, it just caught my eye or my ears or whatever. And the speaker, you know, one of the top speakers on Facebook, was saying people are betrayers. People want to do what you do. That what is happening now is when somebody gets close to you to help you run your page, they will, you know, be watching you, getting close to you, just so that they can copy you and do what you're doing. And that somebody stole a page from her group and named it and renamed it when they left. You're jamming two things together, my sister. Just because somebody was close to you, Abuja is moving closely. Okay. Okay. That's good. Just because somebody is close to you and then eventually they broke off from you and then they open their own page and they are doing what they are doing, what you're doing. Number one, should actually make you proud. You shouldn't see that as, what's it called? As a betrayal. Mm-mm. Don't see that as a betrayal. It is when they leave you and they open up their own and they start bashing you, they start abusing you to grow their page. And then they start, you know, recruiting your own followers to go against you. That is when you should call them betrayers. But when somebody was under you, or somebody was a manager, or your follower, or your admin, and then they eventually open up their own page and they start doing what you are doing, eh? If nothing they are doing is to the detriment of your own page, you shouldn't see it as a betrayal. You should actually see it as a source of pride. Now, two things, ni. If they open their own page and they happen to be better at what they are doing than you, say for instance, now I'm an empowerment page, but I dabble into this fracas to analyze because of I'm somebody that have been dealt with in fracas. And when I see the person that dealt with me dealing with somebody else, regardless of who that person is, regardless of who that person is, I will come out and I will support that person. So I am an empowerment platform. If, for instance, now, Tessie Love, or let me even say Babatunde Olaitan, who is my admin, now says, "Mama, I want to open my page." Babatunde Olaitan is one of the best. In fact, he's the admin I'm closest to. He's the one I entrust a lot of money into his hands. Anything money, Babatunde Olaitan. So number one, when he says, "Mama, I'm leaving, I want to go and open my own page and I want to do empowerment," I can never see it as Babatunde Olaitan betraying me. It will hurt me, but one of my strongest member is leaving. Ó máa dùn mí, because I know wípé in order for his own platform to succeed, I need to set him free. I need to let him go and concentrate on his platform. And then what will I do? I will now bring that his platform here and promote it here and say, our very own Babatunde Olaitan has his own page. And this and this and this is what he is doing. Please, ẹ bá mi support ẹ.
If Babatunde Olaitan runs into any issue on his page, as somebody who has served under me and helped me to help me grow my own page, eh? I will make sure that, ah, this is my son. Oh, ó fẹ́ wá ni o. Hold on, guys. Hello? Báwo ni? Báwo ni ọkọ mi mọ́ wa? Alpha. Hello? Mo ṣe ń gbọ́ ẹ́ ń sìn ni. Báwo ni? Yeah, I'm home. Where are you now? Oh, I just woke up. I just woke up. Ṣé o lè wá rọ̀lẹ́? Ẹ come in, come in, má ti ṣe tán gbọ́n ẹ̀ má ti wẹ̀. All right, darling. Ṣé oúnjẹ kankan lẹ̀ fún ẹ? All right, okay. All right, ayá má ṣe wà ní freezer anyways. Mo lè bẹ boil white rice. Okay, rádòdò bọ̀ tó bá ń bọ̀. Ah, okay. Okay, darling, bye, bye. All right. So, Babatunde Olaitan, it would, I won't say hurt. It would, I'll feel, ah, I will monetize the page. Well, Grace Adegunle, yeah. I don't even need to help Babatunde Olaitan monetize the page. That guy is tal, eh? Babatunde, kò sí nǹkan tí ò sí brain ẹ̀. Is the only reason why he's not helping me with all those things on this my page is because I myself, I know a lot about Facebook. I know a lot. I studied it. I went through different pages. In fact, I know all. That is why you can never see me buying followers. 20,000 followers here is organic. Organic ni. As I'm doing my shows, I have 62 of you here, 61. It's fine. It's okay. That is the number that should be watching me with the kind of followers I have and with the type of shows I do. I don't come out every day to scream my head. I don't come out every day to show my yash. So I cannot have that drastic crowd. Look at Korra now. Korra has 6.8 million followers. Yet when she's online, she only has 33,000 people watching her. You would imagine that with 6.8 million followers, at least when Korra is on live chat, she should have at least that 800,000 watching her. No, the only time Korra had up to 17,000, 14,000 watching her was when she just gave birth. And the whole, you know, the whole, a lot of people wanted to know. Highest views tí Korra máa ní tó bá drop video is 500K, 380K. And then if she does something really drastic, like when she brought her boyfriend out, the new one, she had 1.2 million followers. So that is the statistics. So me having 20,000 followers and 72 people, 25 people watching me, it's just because of the kind of shows I do. I don't come out every day. I am not consistent with my show doing, and I don't do anything drastic. So if somebody served under you, and it is time for that person to move on and go and stand on their own, you should feel proud that yes, I was able to influence somebody enough to go and open up their own page. And you will work hand in hand. That is what I am fighting against here. This lady you're looking at her picture right here is now standing on her own after serving under Dorcas. What is Dorcas doing now? Dorcas is doing everything in her power to destroy this lady you're looking at. Don't get me wrong. She too, she made some mistakes. She made great mistakes. But then I am still saying it. We are not perfect. So when I heard that, I don't want to mention her name because this is fracas and people take things, you know, the wrong way. When I heard her show, I think she did it over the night, and she said, "Oh yeah, ọ̀dàlẹ̀ ni wọ́n, irú ẹ̀ la rí tó ń lọ lóyòkè lọ́hùn, wọ́n á súnmọ́ ẹ, wọ́n á bẹ́ ẹ ṣe, wọ́n á fẹ́ dá tiwọn sílẹ̀." Don't dá tiwọn sílẹ̀ is not a bad thing, sis. Wọ́n dá tiwọn sílẹ̀ should be a source of pride for you. But tí wọ́n bá dá tiwọn sílẹ̀, tí wọ́n bá wá lọ ń bá yín jà, tí wọ́n lọ ń ṣe kínní, ìyẹn ni ò dáa. I'm not saying that is what happened between you and your own people. Only God knows what happened there. Àárín yín ló wà, mi ò really mọ̀, gbogbo nǹkan tá à ń rí náà là ń rí. But wípé wọ́n dá tiwọn sílẹ̀, no, no, no. Everybody commenting on this page now are potential content creators. They are all potential page owners if they don't have a page yet.
How many people come into my inbox and say, "Sis, how do you monetize?" And I will tell them what Facebook is looking for. If they have it, they'll get monetized. If they don't have it, they can't. So the fact that people served under you and then they open up their page doesn't make them traitors. It's supposed to make you a proud person. It's supposed to make you proud that yes, I was such an influence in this person's life and the person opened up their page. So that one is by the way. Don't think anybody is betraying you. My own prayer is all the four people in my admin today should be content creators and page owners themselves. Whatever they now decide to do is up to them. So yesterday I came out and I was talking about this sister here. And then I'm going to go into Yoruba now, guys. So those of you that don't speak Yoruba, please try and understand. Mo jáde lánàá, mo ní Dorcas ó ti pé Mopelola ní crazy person, at least crazy. She doesn't know what she's doing. She's shouting. She's this. We've seen everything and we've heard everything. Okay, we believe you. Mopelola was shouting, "Help me, help me." We believe you when you said she was hysterical, she would just switch. But what happened? What happened between you and Mopelola? What really happened that got Mopelola so angry? What happened that made Mopelola's husband so angry? And we were hearing Mopelola shouting at the background, "Má ṣe wèrè fún gbogbo wọn, má ṣe wèrè fún gbogbo wọn." What happened? Nobody goes from point of loving you to that point over nothing. And then you guys did a show. I woke up to it this morning. You did your own 2 hours ago. And I wouldn't have believed pé nǹkan tí mo ṣe lálẹ́ àná yẹn ló tiẹ̀ síta. If not that the first 5 minutes or 10 minutes of your show, you were cursing me out. So yẹn mo ṣe believe pé okay, èmi ni mo fà á tó fi jáde wá explain. Remember, guys, I told you guys, there's this woman on Facebook that, anyway, I didn't really talk about her, but I told you guys in my show yesterday, but what me I'm suspecting is that they went to that godmother in Abuja. Godmother wants to do car business. We all know that. She dealt with Auto Bola. The thing went down the drain. She used Kwame to fight Auto Bola. No matter how much Dorcas tries to manipulate things, we all know that is what happened. She dealt with Auto Bola. She wanted to buy cars from Auto Bola. And the same thing that happened with Auto Bola is what Princess Mopelola is saying has happened to her now. But here is the twist. Ti Princess Mopelola can happen. Princess, you're still not talking. And until you come out to talk, we will just be going by whatever Dorcas say. Somebody like me, I will go with whatever Dorcas say, knowing fully well that Dorcas is a liar and Dorcas is a manipulator and Dorcas will twist anything twistable in order to make you look bad. Okay? So this woman is in Nigeria, she's in Abuja, whatever, she's a rich woman, whatever. She dealt with Auto Bola. She and Auto Bola were transacting business. I don't know if they ever bought the car or whatever. I don't really follow Auto Bola. All I know is that business went down the drain, fights ensued, they started fighting. Auto Bola was coming out to do shows. I don't know if she was doing shows for her. But Kwame got involved. Okay? Kwame got involved. Maybe Kwame felt Auto Bola was talking to the woman. Actually, I don't know. Kwame and Auto Bola started having issues. Now, Dorcas got into that issue. When Dorcas and Kwame fought, Kwame obviously got involved with the woman. The woman was helping Kwame. We all know how it went. Godmother, godmother. Now, when that was going on, Kwame already said it, that Sister Mopelola came to her and said she should introduce her to the woman because obviously Sister Mopelola's husband sells cars. Dorcas, ó sọ láàárọ̀ yìí pé ìwọ ò mọ̀ pọ́kọ Sister Mopelola ń ta mọ́tò. That is one of the places I will já irọ́ ẹ̀. Onírọ́ ni ẹ́, Dorcas. Ó mọ̀ now, you know, because the fake Google car that you guys presented to Fola, it was ọkọ Sister Mopelola that brought it now. Báwo ló ṣe máa ní o mọ̀ pọ́n ta mọ́tò? Dorcas, yé máa purọ́ sẹ́ẹ̀. Ó mọ̀ pé wọ́n ń ta mọ́tò. Ọkọ Sister Mopelola ló gbé mọ́tò kínní sílẹ̀. What you are now capitalizing on is that Sister Mopelola ò jáde.
And by the time Sister Mopélọ́lá máa fi jáde ńsìn, gbogbo ìbàjẹ́ tó ti ṣe yìí, àwọn lè má rántí bọ́. Èmi, bó ṣe ń ṣe, màmá jáde. Bó ṣe ń ṣe, màmá jáde. Ó máa bú mi, ó lè bú mi jù ebú tó ń bú mi náà lọ. Ó tí ì rí èbú tuntun fi bú mi, so wàá bú mi pẹ́ o. Sister Mopélọ́lá, ibi tẹ́yìn ti ní issue, ibi tẹ́ ti ṣe rí ẹ̀yin, ẹ ṣe so many things wrong, and tọ́ba ní karma ló ń deal pẹ̀lú yín, yeah, in a way. And I don't want you to get this wrong. What I'm doing is against Dorcas totally, nothing to do with you. Ẹ̀yin kàn wà nínú ẹ̀ because ẹ̀yin ló ṣe sí. If this happened to somebody else, tí mo mọ̀ pé Dorcas ń pa irọ́, máa jáde, máa járọ Dorcas, àfi tí mi bá rí òótọ́ rẹ̀, òótọ́ ọ̀rọ̀ bẹ̀ mú jáde. But in this particular case, from the little tí mò ń sọ, mo mọ̀ pé from the little tí mo gbọ́, mo mọ̀ pé Dorcas ń parọ́. Mo sọ fún yín, mo ní nǹkan kan ṣẹlẹ̀ tí Sister Mopélọ́lá fi ń bínú, tọkọ Sister Mopélọ́lá fi ń bínú. Okay, now a ti wá establish nsìn wípé Sister Mopélọ́lá, wọ́n kọ́kọ́ lọ bá Kwame, "Introduce me to this godmother, I want to be selling cars." Nígbà tẹ́yìn náà rí bí ọ̀rọ̀ tí Auto Bola ṣe end, kí lẹ lọ torí yín bọ̀ fún Sister Mopélọ́lá? Kwame ò introduce yín, bóyá Kwame introduce yín, àárín yẹn ò hàn. But èmi fẹ́ believe because Kwame sọ nínú show ẹ̀, ó lóun sọ fún yín pé ẹ̀ ṣe lọ bá Dorcas. Dorcas náà ti mọ woman yẹn. Ẹni Dorcas ọmọ ìlú òyìnbó ni, kò dá gbogbo wa la gbọ́ nípa ọmọ ìlú òyìnbó ni, kò ṣe kinní kan. Nígbà tẹ́yìn ti rí pé woman yẹn ní potential láti máa ra mọ́tò púpọ̀, lẹ́yìn ti fẹ́ máa ṣe business pẹ̀lú woman yẹn. Ẹ dẹ̀ ti wò pé ẹ̀yin wà more established. Canada kan náà ni gbogbo yín jọ wà. Auto Bola Canada, ọkọ yín Canada. Ọkọ yín lóòótọ́ ó lè ní access sí more cars and more quality cars ju Auto Bola lọ, because ṣe mọ̀ ọkùnrin àwọn yẹn máa mọ business ṣe jàwọ́ obìnrin lọ. So you wanted to swoop in there to take over that business. Èmi ti sọ tẹ́lẹ̀ wípé ó ní láti jẹ́ pé business yẹn ni Dorcas fẹ́ get in on tó fa ìjà wọn yìí. Ó ní láti jẹ́ wípé because tó bá dé Àbújá, Dorcas owó ọ̀fẹ́ ló fẹ́, 20 million lòun fẹ́ lọ́fẹ̀ẹ́. Mo dẹ̀ mọ̀ pé no sane person máa kó 20 million sílẹ̀, but woman yẹn lè fẹ́ bá Mopélọ́lá ṣe business, and Dorcas is the kind of person tó jẹ́ pé kò ní fẹ́ lọ láláì rí nǹkan kan, ó máa fẹ́ get into it, and there is no way tí wọ́n máa fẹ́ bá ọkọ Mopélọ́lá ṣe business tí ọkọ Mopélọ́lá máa allow Dorcas kó wà involved. Àwọn ló ní business wọn náà. So tí Dorcas bá ti rí pé òun ò rí business yẹn penetrate, ó máa ṣe kí ni? Ó máa block ẹ̀ ni. So hear me out. From what she said this morning, I may not be 100% on point, but I'm getting close. Tí Mopélọ́lá bá jáde sọ̀rọ̀ eventually, ẹ lọ tọ́jú chat, ẹ bá mi gbé side by side. Now, from what Dorcas said this morning, wípé Princess wá bá òun wípé òun fẹ́ bá woman ṣe business, Kwame ò dẹ̀ bí Kwame introduce ní, bí Kwame ò introduce ní, I don't even know. Dorcas wá mú woman yìí lọ bá Princess Mopélọ́lá. Ṣe rántí pé kò sọ yẹn lánàá o? Nǹkan tó sọ fún wa lánàá ni pé Princess fẹ́ ya fídíò níwájú ilé woman yẹn, ẹ̀rù bà woman yẹn, ó sá fáwọn. Dorcas ò sọ fún wọn lánàá, kò sọ fún wa lánàá wípé àwọn tiẹ̀ gbé dé level business. Láàárọ̀ yìí là ń gbọ́n pa business, là ń gbọ́n pa $14,000, là ń gbọ́n pa $125,000. Ṣé rí ìbínú tí Mopélọ́lá ń bí yẹn? Ó ń sọ̀rọ̀ fún Tóyìn Dó Ọ̀gàngàn lórí fóònù, ó ń rojọ́ fún, ó ń sọ fún Tóyìn Dó Ọ̀gàngàn wípé nǹkan tí woman yìí ṣe fún Auto Bola, òótọ́ ọ̀rọ̀ wà ń bẹ̀, ó ti ṣe irú ẹ̀ fáwa náà. Kí lè ló ṣe? Ó ní k'Auto Bola lọ wá mọ́tò. According to Auto Bola, ó ní k'Auto Bola lọ wá mọ́tò. K'Auto Bola bóyá ó commit owó ni. Obviously èmi ò ta mọ́tò, oúnjẹ lèmi ń tà, mí mọ bó ṣe ń lọ. So ó láti jẹ́ wípé Auto Bola lọ rí mọ́tò, ó commit owó, ó wá kú kí woman yìí sanwó, kò sanwó for whatever reason. Fine, kò tí ì gba mọ́tò, but ó ti ní kí, did you open the balcony door? Ó ti ní kí open Destiny's window. Your air freshener is, I mean, your antiperspirant is getting to me. So woman yìí, eh, ó ní k'Auto Bola lọ wá mọ́tò, right? Auto Bola lọ get mọ́tò because Auto Bola saw in her show several times. Auto Bola lọ bá woman yẹn pé, "Mo ti rí mọ́tò, ẹ sanwó. Mo ti rí mọ́tò, ẹ sanwó." Woman yìí ò sanwó. Auto Bola saw in one of her shows pé woman yìí tún wá gbẹ̀yìn lọ ra mọ́tò yẹn with another person. Now, Sister Mopélọ́lá, Ẹ̀yin ó yẹ kẹ́ ẹ mọ̀ wípé mo máa ń sọ fún yín, any of these so-called philanthropists tó wà lórí social media tó ń deal pẹ̀lú àwọn fracas speaker, ẹ lè gbẹ́kẹ̀lé wọn. Then tó bá ti sọ fún yín pé nǹkan kan ti bàjẹ́ níbì kan, kí lẹ̀yin feel pé ẹ máa ṣe? It's like ọkùnrin kan wá ń sìn, ìyàwó mi tí mo fẹ́ sílé tó bímọ mẹ́ta fún mi ò dáa, I don't like her, she smells. Ó fẹ́ bẹ́ẹ̀ sùn ni o, I will marry you. Tó bá fi lè bàyàn kan jẹ́ tó wá bá ìwọ, kí ni nǹkan tó wà nínú punani títì ẹ tó fẹ́ fi retain obìnrin yẹn, ọkùnrin yẹn? It's all gonna end up in the same thing. Ó ní ìyàtọ̀ fi jẹ̀yà lé wà lókè fún ìyàwó. So nísìn ẹ̀yin wá lọ, ẹ ṣáà rí i pé ẹ ṣáà push ara yín, ẹ push ara yín, ẹ push ara yín, ẹ lọ sábòjá already náà. Kí wọ́n má tiẹ̀ ṣe nǹkan kan f'Auto Bola gan, kí wọ́n máa yẹn má ní issue pẹ̀lú Auto Bola gan. Ṣe rí ọ̀nà tí ẹ̀yin àti Dorcas tẹ gbà lọ bá woman yìí l'Àbújá, bí ọ̀rọ̀ yín ṣe máa já sí náà lélẹ̀. Karma ni eléyìí tó ń ṣẹlẹ̀ yìí. Kí woman yìí tiẹ̀ wá jẹ́ a serious minded business woman tó jẹ́ pé ó really fẹ́ ra mọ́tò lóòótọ́, àfi tó bá jẹ́ wípé kò kí ń ṣe omijé ẹkún, omijé ojú Kwame, tí ò bá kí ń ṣe genuine ní relationship ẹ̀yin àti woman yẹn máa survive. Kò ní survive. Bó ṣe máa rí náà lélẹ̀. Ẹ tún wá ṣe tán, ẹ tún wá ṣe pẹ̀lú eléṣù èèyàn, ẹni tó greedy, ẹni tó jẹ́ pé gbogbo nǹkan ló máa ń fẹ́ jẹ, ìyẹn Dorcas. Ẹ wá lọ through Dorcas ń twist àwọn nǹkan kan láàárọ̀ yìí. Mi tí ìwo show ẹ̀ tán, ó ń twist àwọn nǹkan kan. Ó ní pé ẹ̀ ń sọ̀rọ̀ $14,000. Kí lẹ fẹ́ gba $14,000 lọ́wọ́ woman yìí fún? Woman yìí ò jẹ yín lówó. Okay, now ìwọ tó sọ bẹ́ẹ̀ ló tún wá sọ pé o offer láti kó $14,000 yẹn sílẹ̀. Ó wá lọ bá woman yìí, ó lọ bèrè lọ́wọ́ woman yìí pé ṣé kí wọ́n kó $14,000 sílẹ̀? Wọ́n ní kí wọ́n má kó sílẹ̀ nípa àwọn ò tí ì ra mọ́tò. Báwo lọ̀rọ̀ $14,000 ṣe jáde? Ó wá ní woman yìí sọ pé next week làwọn sì máa ra mọ́tò yẹn, àwọn dẹ̀ máa send $125,000 sí wọn ni. Báwo ni ọ̀rọ̀ $14,000 ṣe jẹ́ tí ìwọ fẹ́ san, Dorcas, nígbà tí wọ́n wá ń sọ pé woman yóò bá wọn transact business, woman yóò jẹ wọ́n lówó? Princess Mopelola àti woman yìí ti enter into agreement. Wọ́n ti bá wọn rí mọ́tò, wọ́n ti bá wọn rí mọ́tò to the tune of $125,000, but wọ́n nídìí owó láti tẹ kinní yẹn mọ́lẹ̀. I am very sure she's a millionaire, she has the money. Ọkọ Sister Mopelola ti believe pé woman yìí máa kówó sílẹ̀. Wọ́n ti commit owó sílẹ̀. $14,000 yẹn lówó tó nídìí láti fi commit, tí wọ́n ń fẹnu bàjẹ́ ń sìn wípé kò sí nǹkan kan tó jọ bẹ́ẹ̀, because Sister Mopelola was telling Tóyìn Ìdó Ọ̀gàngàn lórí fóònù yẹn wípé ṣé mo àwa ń gbẹ́jọ́ apá kan sí la fi analyse àtòhun Sister Mopelola àti twisting tí Dorcas ń ṣe. Okay, àti láàrin méjì kìíní, àtúngbọ́ wípé má jẹ́ kí àlùjọ sunú yàrá kan náà pẹ̀lú yín. Dorcas, ṣe bó sọ pé olówó, why didn't you rent a room for àlùjọ? There was never a room. That man said má jẹ́ kálùjọ sùn sínú yàrá kan náà pẹ̀lú yín, tó bá fẹ́ dóra wọn, kó lọ dóra wọn nínú yàrá àlùjọ, which means wípé kó lọ gba yàrá fálùjọ. You wanted àlùjọ to sleep in the room with you and Princess Mopelola. Ọkọ Princess Mopelola dẹ̀ wà lórí phone, because Mopelola ń fún ọkọ ẹ̀ ní feedback wípé Dorcas ó mà dàpọ̀ fẹ́ kálùjọ sunu yàrá pẹ̀lá wa, ó mà fẹ́ kálùjọ sunu yàrá yìí pẹ̀lú wa. Lọ́kọ ẹ̀ fi ní no, it wasn't that pé ẹ gba yàrá, pé yàrá méjì wà. Don't twist things. Yàrá kan ló wà, Dorcas. Obìnrin yẹn ń sọ fún Tóyìn Ìdó Ọ̀gàngàn wípé ọkọ mi sọ wípé àlùjọ ò gbọdọ̀ sùn sínú yàrá kan náà pẹ̀lú yín, and this was the reason why she was crying and shouting, "Àlùjọ cannot sleep here." Ìwọ náà dẹ̀ fẹnu ara ẹ̀ sọ, Dorcas, wípé Àlùjọ is not going anywhere. Dorcas, I am still asking you, why would you ask Àlùjọ to sleep in the same room with you and a married woman? Why? So níbi tí gbogbo yẹn ti ń lọ, ṣé mo sọ fún yín, mo ní Dorcas has a broken childhood. Whatever Dorcas wants, Dorcas gets. Maybe the room was a really big room with two separate beds. Ṣe mọ̀ pé àwọn hotel room yẹn, wọ́n máa ṣe bẹ́ẹ̀dì méjì sí wọn. Maybe that's the kind of bed she got. Ó ti wá believe pé òun àti Mopelola ti pálí pálí, sister sister, I love you, I love you. Tí àwọn bá sùn.
Àlùjọ obviously kò ní fẹ́ gba yàrá méjì, yàrá kan náà ló gbà. Òun àti Mopélọ́lá lọ́jọ́ máa agree. Bukio, wọ́n manipulate Bukio náà ni. Àwọn tó manipulate Bukio, ṣé mo wọ́n ti gather everybody, even láàárọ̀ yìí sí wọn náà ka. Ah, Victor, I don't understand. Wọ́n ka message ẹ pẹ̀lú Mopélọ́lá jáde láàárọ̀ yìí, àbí ṣé Dorcas manipulate ni? Mi tẹ̀ tí ìfẹ́ believe pé Victor o screenshot kínní, ó screenshot, ó screen. Tolani Cole, look at Dorcas. They won't, ṣọmọ, Dorcas knows that people on Facebook don't really think with their brain. Ó mọ bó ṣe máa ń twist. Eh? Now, kíní yìí wà blurry, but from Dorcas's mouth, we can get some facts out. Èyí tí Bukky ó ní wọ́n fọ́ mọ́tò òun, èèyàn gba àdírẹ́sì ẹ̀, ó fún ẹ ní cake àti ring light, ó wá pè wọlé, ó ní wọ́n fọ́ mọ́tò ẹ̀. Àwọn tó máa fọ́ mọ́tò ẹ̀ máa pọ̀. Bukky ó, èmi tí mò ń sọ̀rọ̀ yìí, ó ti ṣe show, calling show fún mi tó bú mi dáadáa lórí ọ̀rọ̀ content tí mo ṣe fún Victor tí mo fi boost page mi. Ó pè mí láàárọ̀, kí lẹ lọ ń dún arọ fún láìṣẹ́ láìrò ẹ́. Ó dẹ̀ ti bú so many people. Tóyìn ní Nàìjíríà jáde, ó ná revision sí ẹ pé wọ́n ní kó má ṣe kinní kan, ó jáde, ó ṣépè fún Bukky ó ní ìtò wọ Facebook ó ti create so many enemies. So because wọ́n rí wọn tó ń báṣì mọ́ pé ìwọ náà wá jáde pé wọ́n gbá mọ́tò ẹ̀, ó wá calling to show màmá ẹ. Màmá fúnra wọn náà, àgbà tí ò tó lé ni wọn àtìlẹ̀ láti mọ̀ yẹn. She's like a yo-yo. Màmá ló yẹ kó máa ṣe nǹkan tí mò ń ṣe yìí, but because láti ilẹ̀, Esabod is not somebody that speaks the truth. She will never speak the truth, most especially because of that page in her hand. Because if she dares goes against Dorcas for one minute, Dorcas máa pa page yẹn mọ́ lọ́wọ́ ni. Ìyẹn Ọlọ́run, Ọlọ́run gbogbo yẹn ó wà lọ́wọ́ yín, ó wà lọ́wọ́ Ọlọ́run. Mo pé you did a lot of mistakes. A lot of you have forgotten that these people are on fracas. And when they are on fracas, you can never trust them. Dorcas ń ka message Victor O àti Princess Mopélọ́lá jáde láàárọ̀ yìí. Ó náà tún lọ bá Victor. Ẹ tún ti débẹ̀ yẹn ọ̀dọ̀ ta ni Victor O King ò kí ń bá sọ̀rọ̀ lórí social media? Victor talks to everybody. Everybody talks to everybody. Everybody talks to everybody. So how can Mopelola having a conversation with Victor since last year, how can you twist it today? Wípé ó tún lọ sọ́dọ̀ Victor. Òfófó nation ni yín, gbogbo ẹ̀yin ọmọ odó lẹ̀ ń lọ ọbẹ̀, gbogbo yín lẹ wọnú ara wọn. How can Mopelola having a conversation with Bukio, how can it be that ó ń lọ kiri? Ìwọ fúnra rẹ̀, Dorcas Adéyínká, you talk to everybody. You are inside everybody's inbox. So bí Victor ṣe wá gbé conversation, bó gbé fún ẹni o, bó gbé fẹ́yàn tó gbé fún ẹni o, bí wọ́n ló lọ bá ní o, I don't understand, because you were reading out conversations this morning. Maybe Victor told you, because sometimes Victor ó máa ń wẹ̀rẹ̀ ẹ̀ mọ́ ni pé no, she came to me, she said this, but I told her kó sọ nǹkan tí ó ṣẹlẹ̀ láàrin ìwọ àti ẹ̀, kó sọ fún ẹ. And because you have Victor on recording, ó lè jẹ́ wípé ó wá gbé fóònù yẹn sílé, because I still don't want to believe pé Victor screenshot conversation fún ẹ. I don't want to believe it. He doesn't do that. So ó láti jẹ́ pé ó lọ question ẹ̀. Victor wá gbé fóònù ẹ̀ jáde, ó wá ń ka messages just to exonerate himself. And because you have him on auto recording, ó wá ń ka message yẹn jáde láàárọ̀ yìí bí ẹni pé Victor ó screenshot message fún ẹ. No, má sọ bẹ́ẹ̀, ẹwà tó mi. I know you and Victor. Let's give Victor the benefit of doubt. Victor is somebody I know and I talk to, and I know the conversation that goes on between me and him. Nǹkan tí mo sọ ni pé ṣẹ́rí Dorcas ó ń ka message yẹn jáde bí ẹni pé Victor fún ní screenshot conversation. Ṣẹ́rí ó lọ bá Victor, right? And Victor ṣàlàyé fún pé, yeah, me and Mope talk, this is what we talk about. Ó lè gbé conversation jáde kó máa kà fún un pé kò sí nǹkan kan bí báyìí náà, we don't really talk like that, àṣàbòsí ẹ̀ náà. Ńgbà tí Dorcas ṣetán, Á wá gbé fóònù yẹn, á tẹ recording yẹn, á kọ lẹ̀ until she comes out to show us a screenshot of Victor sending conversation to her. I leave that one. So nísìn, Dorcas, ìwọ̀nba díẹ̀ tí mo ti wò nínú show ẹ̀, mo ń kọ́ lẹ̀ ẹ́. Ha, Dorcas, Dorcas, ó wá ní lánàá, ó sọ pé woman yẹn sá fún Princess Mopélọ́lá ńgbà tí Princess Mopélọ́lá fẹ́ ṣe fídíò níbi tí Kwame ti ń jó níbẹ̀ yẹn. Ó fẹ́ incite, ó ti di pé Kwame ń support ẹ̀. Ó dẹ̀ ń sọ lẹ́ni onáà máa tó gbé recording jáde, ẹ sì máa support ara yín lọ́nà. Of course, ó máa gbé recording níbi tí Mopélọ́lá ti ń bú èmi àti Kwame náà. Kwame pè ní àgàn, èmi sọ pé ó ń fowó ọkọ ẹ̀ ṣe kinní fún ẹ. At that time tá à ń bàjà, Mopélọ́lá máa bú wa pẹ̀lú ẹ̀ náà, ó máa bú wa pẹ̀lú àwọn èèyàn náà. Èmi mọ̀ pé Mopélọ́lá ló ń rán Lẹ́gbà kó máa ṣe show fún mi náà. Kwame sọ lórí show ẹ̀ náà pé ńgbà tẹ́yìn àti ẹja tẹ́ bú, ó ní kí n jáde fún yín. Mo ṣe show ẹyọ kan fún yín. Please bring those things from the car. Mo ṣe show ẹyọ kan fún yín. My hair is in the front and the pepper is in the boots. Mo ṣe show ẹyọ kan fún yín, but Mopélọ́lá náà ò gbà. Mopélọ́lá náà ò gbà. Ó ní kí n continue. Ńgbà tẹ́mi ò continue, ló lọ bá Lẹ́gbà. Lẹ́gbà continue, and Lẹ́gbà must have done like 100 shows for me. So voice note wo ló fẹ́ gbé jáde tó máa stop irú àwa yìí? Nǹkan tó get ni wípé, no, mi ìbínú àdùfẹ́, mi ìbínú, don't worry. Nǹkan tó get ni pé what me particularly am doing is not about Mopélọ́lá. Èmi mọ̀ pé Mopélọ́lá ó fuck up on many levels. Mopélọ́lá, knowing what you did to Kwame tó tẹ̀lé ẹ lọ sàbújá, bí ó ṣe máa end fún Mopélọ́lá lélẹ̀. Yes, bó ṣe máa end fún lélẹ̀. Eléyìí ló ń pè ní karma. Everything tẹ́ ṣe fún Kwame ńgbà yẹn, bó ṣe máa end lélẹ̀. But nǹkan tèmi ń bá wọ̀ fà òun ni wípé mo fẹ́ expose wọ as onírọ́ lórí Facebook yìí. Dorcas, it has nothing to do with Mopélọ́lá. Ṣẹ́rí tó ṣẹlẹ̀ pẹ̀lú woman yẹn, eh? Woman yẹn fẹ́ ṣe business pẹ̀lú Mopélọ́lá for real, because even though Dorcas ń sọ wípé wọn ò ní nǹkan kan, wọn ò ra nǹkan kan, yes, kò tí ì ra nǹkan kan because wọn ò tí ì gbé mọ́tò fún. But èèyàn fẹ́ ra mọ́tò to the tune of $125,000, which you said, ó sọ lọ́sàn-án yìí pé woman yẹn ní òun máa transfer. What are you looking for? My car keys, I think it's in my bag. Woman yẹn ní òun máa transfer $125,000. Ṣé ó kàn jí láàárọ̀, ó ronú pé òun máa fún ọkọ Mopélọ́lá 125 ni? Wọn ò sọ̀rọ̀ mọ́tò, wọn ò àṣàlàyé, wọn ò sọ specs, wọn ò sọ how many mọ́tò. And for her to be saying she would transfer $125,000 the next week to Canada, that means wọ́n ti seal deal. And for that deal to remain, that means a certain percentage must be paid, which is that 14,000 tí wọ́n try láti twist láàárọ̀ yẹn, because you said yourself, Dorcas, wípé ó tiẹ̀ offer láti san 14,000 yẹn. Ó tún sọ fún ìyá yẹn débi pé ìwọ ò mind o, owó mọ́tò tiẹ̀ ti pé o, ìwọ lè kólẹ̀ o. Dorcas, you wanted in on that business, eh? You knew a business existed, but because two things were at play here, karma was working against Mopelola to start with, because Mopelola mọ̀ wípé while you were in Abuja, Kwame was sad. She wasn't supposed to go to Abuja. Gbogbo kurukẹ́rẹ́ tẹ́ ṣe yẹn, ẹ ṣe lẹ́yìn Kwame ni. Ìwọ lọ, ó fẹ́ gba 20 million owó mọ́tò tó rò pé wọ́n máa promise yẹ. Mopélọ́lá lọ, ó fẹ́ gba contract mọ́tò tí ó yẹ k'Auto Bola máa ṣe. Kwame doesn't sell cars. They heard about the contract from Auto Bola and everything. Mopélọ́lá ti wò pé okay, òun máa check over business yìí. So she was pushing, she was pushing. Kwame did not really give her the exit kini like that. But you needed somebody to support you. So ó wò pé ẹ ká lọ, ẹ get contract Auto Bola yẹn. Èmi náà dẹ̀kẹ̀rẹ̀ máa gbowó. Nígbà tẹ́ débẹ̀, godmother was not a mumu. Gbogbo hyping tí Kwame hype yá yẹn, ẹ débẹ̀, ẹ rí pé the money wasn't as easy like that to get. And the same thing that woman did to Auto Bola, tó ní k'Auto Bola lọ commit, kó lọ bá òun wá mọ́tò, kó lọ bá òun ṣe gbogbo ẹ̀, tó wá kó pé kó kówó f'Auto Bola. Woman yẹn ò kówó f'Auto Bola. The same thing she did to Mopélọ́lá. Ìwọ wá jáde láàárọ̀ yìí, ó wá sọ pé Mopélọ́lá ń parọ́. Yes, Mopélọ́lá kò jẹ Mopélọ́lá lówó, but owó tó jẹ Mopélọ́lá lówó táwọn Mopélọ́lá fi commit mọ́tò tó ti order already, òun ni $14,000 yẹn. Ìyẹn lẹ́ ń gbọ́ nu voice note wípé n tí woman yìí ṣe fún Auto Bola, ó ti ṣe fáwọn náà. I think get close to the reason why Auto Bola, Mopelola and her husband was angry. You've not brought my hair in, and there's a frying pan I bought. Now, gbogbo bí kíní ṣe ń lọ lẹ́gbẹ̀ẹ́ kan ní ọ̀rọ̀ pé ó fẹ́ dó àlùjọ náà wà lẹ́gbẹ̀ẹ́ kan, ọ̀rọ̀ pé òun àtàlùjọ ṣe fẹ́ sùn nínú yàrá kan náà pẹ̀lú Mopélọ́lá. So nǹkan méjì tí ń lọ lórí brain Mopélọ́lá ń sìn: ọ̀rọ̀ mọ́tò tí ò lọ bó ṣe yẹ mọ́, tọkọ ẹ ti jẹ gbèsè, ó ti commit 14,000 sílẹ̀, ọ̀rọ̀ pálùjọ fẹ́ sùn sínú yàrá pẹ̀lú wọn. Then obviously Dorcas, ẹ̀yìn náà rí, ó jókòó sórí bẹ́ẹ̀dì ni, ìyá mi bá mi mú mi wá, ìyá mi bá mi mú Golden Eden Cosmetics wá sókè. So orí Mopélọ́lá ti ń hó, orí Mopélọ́lá ti ń hó, Mopélọ́lá ti ń wà upset, so many things ti ń run. Gbogbo party Nàìjíríà, orí Mopélọ́lá ló gbé sí. Mopélọ́lá ti ń bínú, ó ti ń bínú. Báwo lẹ̀ ṣe ní gbọ́ kí Mopélọ́lá máa wà hysterical lórí phone? So at the end of the day, nígbà tí ọ̀rọ̀ àlùjọ tó wá di pé ẹgbẹ́ tó sọ fún yín pé àlùjọ is not going anywhere, àlùjọ will be here, because mo sọ fún yín pé Dorcas, whatever Dorcas wants, Dorcas must get. Mopélọ́lá ò gbà ń pé análùjọ ò ní sùn bí sẹ́, kó ní sùn yàrá yìí pẹ̀lú wa sẹ́. I'm a married woman. Fracas la wà yìí, traitor lélẹ́yìí, eléyìí tó lóun ní hòhò Lizzy lọ́wọ́, kó lè súnú yàrá yìí pẹ̀lú wa. Dorcas ní no, Alujo must sleep here. Don't put it there. Put the frying pan in the kitchen and give me my hairs. Thank you, darling. Dorcas insist pé Alujo máa sùn sínú yàrá mi sẹ́ẹ̀. Mopélọ́lá ní no. No. Ṣé ti rí bó ṣe lọ bẹ́ẹ̀ yẹn? I think one particular night, Alujo did sleep there. I think until Mopelola comes out to explain. Ibi tí loving, loving brother. Thank you. Ibi tí loving brother, loving sister. That Alujo and Mopelola had a good relationship before she left. It's true. Yeah, they did. But because Mopelola did not allow, you want to take the hairpiece? Okay, take it. I don't need it anyway. Mopelola did not allow Alujo to have that access. Wípé ìṣèbí tẹ́ bá ti sùn, adé sùn sẹ́gbẹ̀ẹ́ ara wa. Expensive hotel ló wà náà. Ọlọ́run ló mọ iye thousands of pounds tó san. Yes, you're right. But because Dorcas is an equally dirty girl herself, you said if I were Mopelola too, that Afoju Alujo will not come near me to talk of sleeping in the same room. But Dorcas wanted it. Okay, darling, bye. God bless you. Dorcas wanted it, and Mopelola did not want it. So bí Mopelola ṣe kick against pé Àlùjọ ò ní sùn, Àlùjọ sùn alẹ́ ẹjọ́ kan, bóyá lóru tí Mopelola, because Mopelola ò ní lè sùn now. Àlùjọ is in the same room, Dorcas is in the same room with her. Mopelola ò ní lè sùn. So maybe wọ́n dóra wọn lójú ẹ̀, wọ́n dóra wọn. Ẹ mo sọ pé àwọn kọ̀ọ̀kan wà kò wà blurry, but because that was already an issue between her and Dorcas, kíní yẹn ti ń break down wall. Meanwhile, godmother tó ti jẹ́ kọ́kọ́ Mopélọ́lá kó lọ commit 14,000, the same thing tó ṣe fọ́tò Bọ́lá, godmother yẹn náà ti ń fa wàhálà. Dorcas ti rí avenue tó máa fi babẹ̀ yẹn jẹ́. So definitely, because of ọ̀rọ̀ àlùjọ, Dorcas bà business yẹn jẹ́, confirmed. Ó bà business yẹn jẹ́. So business yẹn tó bàjẹ́, 14,000 yẹn tí màá yẹn ti lọ fi commit yẹn, òun ló ń bí ọkọ Mopélọ́lá àti Mopélọ́lá nú. It's not just the 14,000, but it is the prospect of the business going down the drain. A $125,000 business, eh? How much would their profit have been? And it wouldn't have just been that one. That would have been the beginning of an amazing business relationship. But Dorcas destroyed it because Mopelola ò allow ẹ̀ kó wà pẹ̀lú Àlùjọ the way she wanted. Àlùjọ sọ kíní kan ní show ẹ̀.
Ó ní Mopélọ́lá ń sọ fóun pé ó máa fẹ́ Dorcas ni, ìwà tí Dorcas máa fẹ́ra yín, nǹkan tó ṣẹlẹ̀ pẹ̀lú nurse òun ọmọ Àlùjọ. Bring out that voice note, any voice note now. Bring out that voice note. Bring out that voice note. Tó bá bring out voice note yẹn, èmi ò wá rò pé that same Mopélọ́lá tó ń sọ pé o máa fẹ́ Dorcas, o máa ṣe gbá, o máa ṣàwo, ó máa go against pé o bá Dorcas sùn. The only thing tó máa go against ni wípé ẹ fẹ́ bára yín sùn nínú yàrá tó ń wà, which is not possible. Dorcas, ẹ má gbàgbé, is a dirty girl. Nigeria ni Fatima Elewa, all these things, Nigeria ló ti ṣẹlẹ̀. Dorcas is a dirty girl. Dorcas ọmọ ìlú òyìnbó ni. Dorcas, London ló dàgbà sí. Táwọn ará London bá kóra wọn lọ sí club, tó bá dé lálẹ́, wọ́n máa ń ṣe é. Tó bá ti mutí yó, tó ti wà nínú yàrá, wọ́n máa ń bára wọn sùn. Wọ́n lè má bá oríṣiríṣi èèyàn sùn, but boyfriend eléyìí abẹ́lé sùn, boyfriend eléyìí abẹ́lé sùn. Ìyẹn ni ó fẹ́ bá Mopélọ́lá ṣe. Ó fẹ́ máa dó Àlùjò nínú hòtẹ́ẹ̀lì yẹn lóòótọ́. Mopélọ́lá ò gbà ní. Ẹ wo Mopélọ́lá náà. Mopélọ́lá is a classic girl. Ẹ gbàgbé nípa gbogbo tó ń sọ nípa ẹ̀yẹn, àǹtí aṣẹ́wó, àǹtí kìnnìkan, àǹtí Dorcas ò ní 10% of the class tó wà lára Mopélọ́lá. So ẹ má jẹ́ kí mo tún sì máa wo show ẹ̀ tán. Dorcas, I am with you. Eh? Mo ń kọ́lẹ̀ bó ṣe ń sọ. Dorcas ń sọ pé òun ò greedy, òun ò greedy. Ó ti fẹ́ kó bá woman yẹn, ó ti fẹ́ ṣe kinní kan. She is now trying to incite public to see Mope. Already she's doing it, but I'm going to try my best to debunk you here. Happy Sunday, Olúwanífẹ̀mí ọkọ mi. She's now trying to incite the public. What she's trying to do is, Mopelola is a crazy person. She's not normal. She's not okay. Everything she's doing doesn't make sense. Ẹ má believe nǹkan tó ń sọ. Ó wá ń sọ pé òun ṣé mo, she's so good at her job. Ẹnikẹ́ni tó bá sọ pé woman yẹn jẹ̀yàn lówó, ẹnikẹ́ni tó bá sọ pé woman yẹn jẹ̀yàn lówó, òun máa ṣépè fún wọn ni. No, woman yẹn ò jẹ̀yàn lówó, but woman yẹn commit ọkọ Mopélọ́lá. Ó bá wọn sọ̀rọ̀ business, wọ́n jọ agree, wọ́n lọ wá mọ́tò fún wọ́n, conclude. The figure of $125,000 came out that she told you she was going to transfer the following week. That means a business has been struck. And for him to be able to conclude that business successfully, a deposit was needed. And that is where the $14,000 came in. Because if you, Dorcas, did not know that a concrete, you're a businesswoman, I'm a businesswoman. Mopelola is a businesswoman, Oko Mopelola is a businessman. When you transact a business and you arrive at a figure, if you want that business to hold, you must drop a deposit. And that is why you told the woman, "Okay, mommy, tẹ́ ẹ bá trust wọn enough, ṣé kẹ́mi bá yín drop owó yẹn, owó Lexus mi kúkú ti pé." Woman yẹn ní, "No, mi jẹ́ anybody lówó. I will send the whole money next week." Láàárín next week yẹn ni wọn àtàlùjọ ṣẹlẹ̀ lóòtẹ́ẹ̀l, ló lọ bà business yẹn jẹ́, ló bẹ̀rẹ̀ sí ṣẹ́rí ìkà tí Dorcas ṣe fún Mopélọ́lá. Òun ló jẹ́ kí Mopélọ́lá máa pè kiri, kó máa rojọ́ kiri. Ẹ ti gbọ́ nínú ẹjọ́ tó rò fún Tóyìn Ìdó Ọ̀gàngàn. Mopélọ́lá did not just call Tóyìn Ìdó Ọ̀gàngàn to start talking about Dorcas fucking Àlùjọ. Mopélọ́lá called Tóyìn Ìdó Ọ̀gàngàn to narrate everything tó ṣẹlẹ̀ ní Nàìjíríà. And it couldn't have been, yes, deposit tí woman yẹn ò kólẹ̀, the same thing she did to Auto Bola. The same thing she did to Auto Bola. The same thing that woman did to Auto Bola. So don't let, because ó wá sọ, ó ní òun máa béèrè lọ́wọ́ woman yẹn, bóyá woman yẹn ó jẹ Mopélọ́lá lówó. Ẹ má fọ̀ fún Dorcas, ẹ má fọ̀. Bó ṣe wà yẹn, ó mọ the exact thing. Mo tún yìí máa wo show ẹ̀ tán o. Tó bá tún jáde lẹ́ni, tó bá tún try láti bí. Ẹ má gbàgbé pé mo sọ fún yín pé ó ti lé foundation bó ṣe máa pin owó Fọlá, ó ti lé ẹ̀ lẹ̀ fún Mopélọ́lá.
Mopélọ́lá ló ní access sí account Fọlá. Mopélọ́lá ló ṣe kinní kan. So wọ́n wá ń try and sing. Òun náà ni Bukky náà ṣe dìde, wọ́n fọ́ mọ́tò òun. Bóyá wọ́n fọ́ mọ́tò ẹ̀, bóyá wọ́n fọ́ mọ́tò ẹ̀ lóòótọ́, I don't know, but I want to tell you guys pé Mopélọ́lá ò lọ́wọ́ nínú mọ́tò ẹ̀ tó fọ́. Tó bá fọ́ mọ́tò Bukky ó lóòótọ́, Bukky ó ti fi orí ẹ̀ gbèpè lórí Facebook yìí nínú pé ó fẹ́ grow platform ẹ̀. Ó ti bú so many people. Mo gbọ́ tó ń sọ lánàá àbíjàta pé òun ò ṣe anybody rí, òun ò ṣe. Èmi tí mo jókòó yìí, Bukky ó ti stage so many shows fún mi lórí ọ̀rọ̀ kíní tí mo ṣe, kíní, what's it called, content tí mo ṣe fún Victor nígbà tí Sọjí ń bú mi pé ẹ èmi mo fẹ́ máa dó Victor. Mo ṣẹ̀ṣẹ̀ wá ṣe content, mo wá sọ pé Victor ó máa ṣe kinní kan fún mi, wá kiss mi, wá ṣe gbá, wá ṣàwo. Bukky yóò gbé ó ṣe show. Èmi dẹ̀ mọ ẹni tó ń ránṣẹ́, ọmọ ewé ni ẹ̀ nà bó èmi ò dẹ́ ẹ lóhùn sórí ìwọ ń tiẹ̀ kò tí ìyá mi tí máa dẹ́ ẹ lóhùn. Èmi ò kí ń strike team by team bọ́ pé ò ní gba change ẹ, ó máa gbà á because mi ò ṣẹ́ ẹ́, mi ò rò ẹ́. Ó ṣe show, àwọn èèyàn kọ́ ni wọ́n bú mi. Mi ì bú ẹ rí lórí platform yìí, mi ì ta sí ẹ rí, bò mo wà lára àwọn tó fi grow page ẹ. Mi ò lè blame ẹ fún tó ń ṣe yìí. Wọ́n ti rí ẹ pé o máa ń lọ sórí platform Mopélọ́lá, o máa lọ ń type "let love lead". Òun ni gbogbo ń tọ́ rope ẹ kò ṣe. Gbogbo yín pátápátá lẹ máa jèrè iṣẹ́ ọwọ́ yín bí Mopélọ́lá ṣe ń jẹ tiẹ̀ lẹ́nìí, because she actually did bad. Mi ní gbé ẹ lẹ́yìn mọ̀ pé ẹ̀yin Kwame lẹ ti lọ raṣọ, ẹ̀yin Kwame lẹ lọ sí party, ẹ wà ní party yẹn, ẹ ń jó, ó jókòó síbẹ̀, òun gbọ́ tí Dorcas sọ pé ẹ̀yin ayé ẹlẹ́nu rẹ́zọ̀ o, ọmọ ìyá ẹlẹ́wọ̀n o. Èmi tí mo screen grab kìíní yẹn tí mo send ẹ̀ sí Kwameri, ṣe rántí pé play ẹ̀? I don't lie. Mopélọ́lá, you were there. Bí ọ̀rọ̀ tiẹ̀ ṣe máa rí ló ṣe rí. Yeah. This isn't about defending you. Bó ṣe máa rí ló ṣe rí. But as somebody tí Dorcas ti parọ́ mọ́, tó ti ṣe ṣóòfù, tó ti twist nǹkan mọ́, I am here to help you analyze, and whatever I can do to bring out the truth and expose Dorcas as a liar, I will do it. Mo ẹ̀ṣẹ̀ jí ni, mo kàn fọnú, mo jẹ breakfast ni, mo wá ń lọ wẹ̀ ń sìn. Màá ẹ̀ṣẹ̀ wá wo show ẹ tán. Dorcas, mo sọ fún ẹ ní week tá fẹ́ mú yìí, àfi tó ò bá jáde. So what we have established from the show she was trying to do this morning was that nǹkan tó bí ṣọmọ pé mo bí lánàá, mo ní kí ni nǹkan tó bí Mopélọ́lá nú. Wọ́n wá play voice note yẹn débi wípé godmother ní kí ọkọ Mopélọ́lá kó lọ wá mọ́tò. Wọ́n rí mọ́tò, wọ́n calculate gbogbo ẹ̀, $125,000 tí wọ́n fúnra ẹ̀ gan confirm pé godmother náà máa send. Tí ò bá sí business, tí ò sí transaction, why tí godmother ṣe confirm pé òun máa send $125,000? Tí ò bá sí business, tó ò rán wọn níṣẹ́, tó ò ṣe anything, why tí wọ́n sọ pé ó fẹ́ kówó Lexus ẹ̀ sílẹ̀? Ńgbà tó rí pé godmother ò sanwó, bóyá godmother, bóyá ẹ̀rù ń bà, bóyá gbogbo ohun tó ń lọ lórí Facebook tó ń gbọ́ pé ha, ó tún fẹ́ bẹ́ẹ̀ lòmí ra mọ́tò, àwọn ọmọ Facebook yìí, ó jẹ́ rò dáadáa. Bóyá yẹn ni woman yẹn ṣe ń fà sẹ́yìn tí ò ṣe kówó sílẹ̀. Ó jẹ́ rò dáadáa. Tó Bọ́lá wo mà tí kò tán. Be careful, Ola Ola Oje, they will block you. All these your comments. Facebook doesn't like it. I've deleted it so that they don't block you. Èyí tó máa wà ńlẹ̀ o mà tí kò tán. Bóyá yẹn ló ń jẹ́ kí woman yẹn fà sẹ́yìn. Ìwọ náà wá rí mo pé wá sọ fún wọn pé woman yóò sanwó. I need láti deposit owó díẹ̀, gbogbo mọ́tò yìí a máa lose ẹ ọ̀, bóyá ọkọ mi ti sanwó already, because agbọ́ tí mo kọ́ lọ sọ pé tó bá ní san kọ́ máa san tax orí ẹ̀ nìkan la máa lose. Báwo lẹ ṣe gbé gbogbo ọ̀rọ̀ ara yín débi level tax, débi level pé máa transfer owó tí ò bá sí business? Báwo ni wọ́n ṣe ní effrontery, Dorcas, wípé o fẹ́ mú owó Lexus ẹ̀, o fẹ́ kó sílẹ̀ láti ṣe kíni, láti san deposit yẹn, tí godmother fi ní, "No, don't pay anything o, I will send all the money next week. I don't owe anybody any money yet." Àti really wọn ṣáà send the mọ́tò sí mi.
Of course, nǹkan tí woman yẹn máa sọ nìyẹn now. She's a businesswoman. She's a rich woman. She's not going to allow you. Keep pressing love and like, guys. She's not going to allow you to pay her deposit for her own business. No, kò possible. So don't try and paint Mopelola as a deranged psychopath who is just getting angry. Ó ṣe ń bá wa mú bọ̀ ni. Continue. Continue. Bring it out. Guys, anytime you see my updates that let's analyze Dorcas's show, please come share and come and listen to, because if I ní kọ́lẹ̀ tí máa gbé òótọ́ ọ̀rọ̀, kò sí anybody lórí Facebook yàtàgbà tọmọdé, ẹ̀yin náà mọ̀ wọ́n, àlágbà tó ń tún nǹkan ṣe, àgbà tó ń ba nǹkan jẹ́ ni. Because báwo ni Bukky ó ṣe máa sọ wípé cake àti ring light wọ́n fi fọ́ mọ́tò òun, tẹ́yìn náà wá ń sọ pé she's evil? Nítorí Ọlọ́run, torí page, báwo la ṣe máa wà bá ṣe wà lórí Facebook yìí tí àgbàlagbà ẹyọ kan tó wà láàrin wa tí ò lè sòótọ́ ọ̀rọ̀? Ah, orí ìkànnì yìí lẹ ti máa gbóòótọ́ ọ̀rọ̀. Yes, Yẹmí Ògúnmọ́lá, orí Kwame ló mú gbogbo wọn, gbogbo wọn náà combined, gbogbo wọn. But nísìn wọ́n fẹ́ lo Mopélọ́lá as a scapegoat. You see, if all these things tó ń ṣẹlẹ̀, tó bá yẹ pé ó involve AJ àbó involve Sọjí àbí even Iyewe, mi ní dá sí, màá kàn máa wòrán tèmi. Àìmọye nǹkan tó máa ń ṣe tí máa ń mú ọ̀tọ̀ mo kàn máa ìgbà tí Sọjí àti AJ ń jà, gbogbo ohun tó ń ṣẹlẹ̀ ń bẹ̀ ló yé mi as somebody tó ti deal pẹ̀lú Sọjí o. Gbogbo ohun tó Sọjí ń sọ nípa AJ, gbogbo ẹ̀ ni mo lè jáde ṣe ṣé òkè debunk ẹ̀ bọ́kọ̀ kàn mí. AJ fúnra rẹ̀ ó tó jà rẹ̀ gbé. Kí lèmi fẹ́ sọ tí AJ ò lè sọ? Bó ṣe rí tó bá ti involve Dorcas lórí Facebook yìí. Ah! Èmi, I am a thorn in your flesh. The only time tó máa ṣe nǹkan lórí Facebook yìí tó máa mú jẹ, tó máa mú jẹ. You know, olórí Tọ́lání call is not about her birthday o. That is just who she is. That is who she is. That woman, any I believe mama, she needs to do her birthday. It's not about her birthday. Mo ti sọ fún yín rí. Ó yẹ kí màmá ti lọ far. Ó yẹ ká ti máa kóra 6.8 million. Ó yẹ kí kóra wọ ẹlẹ́gbẹ̀ẹ́ sábọ́ọ̀dì ni. Gbogbo ohun tó máa ń ṣe yìí, this is how she keeps destroying her chances. Because tí ọ̀rọ̀ báyìí bá ń lọ, ayé ń dúró, wọ́n ń gbọ́ nǹkan tí màmá máa sọ. And as usual, she fails to tell the truth. She knows the truth, oh. She's still coming back to say the truth, oh. But ó dìgbà táwọn àti Dorcas bá jà. In this matter, Mo pé jẹ̀bi. Èmi ò ní ever sọ pé stop bullying Mo pé, stop checking it kan, stop lying. Mo pé jẹ̀bi. Ó jẹ̀bi on many levels. Ó jẹ̀bi betrayal. Ó jẹ̀bi gullibility. Wọ́n ti ṣe fún Auto Bola. Báwo ni wọ́n ṣe believe pé tiẹ̀ ṣe máa yàtọ̀? Ó jẹ̀bi ń pò jókòó, ó rí gbogbo kàtí Dorcas ń ṣe. Tó o bá tiẹ̀ lè bá sọ̀rọ̀ kó gbọ́, why haven't you walked away before now? Ó máa jìyà yẹn náà ni, because o lè fi Dorcas sílẹ̀ kó má jẹ̀yà. But gbogbo ẹ̀bí mo pé yẹn, let us put it aside. Let us deal with the manipulative, greedy, evil, lying individual called Dorcas. Gbogbo wọn wá combine papọ̀, wọ́n wá combine papọ̀. Ó wá ń gbọ́ mo pé came here o, mo pé came here o. Who doesn't talk to who on this Facebook? Everybody talks to everybody. Even bí ayé àti ewé ṣe ń jà yẹn, a sì rí ayé member tó ń béwé member sọ̀rọ̀. Bẹ́ẹ̀ mi ṣe wà nígbà táwọn ọmọ ayé tó ń attack mi, nígbà tó wà pẹ̀lú Sọjí, mo sì láwọn ọmọ ayé tí mo ń bá sọ̀rọ̀. Mo ní àwọn tó jẹ́ pé mi kí wọ́n bẹ̀rẹ̀ sí kó screenshot jáde, àìwá wò wọ́n o, wọ́n bá mi sọ̀rọ̀ o. They do these things to tarnish the image of whoever their target is. And right now, this is their target. This person you're looking at right here. So this woman, this philanthropist, this woman in Nigeria, yes, what she did to Auto Bola, she did it to Mopelola again. But this time around, Dorcas ló bà bẹ̀yẹn jẹ́.
Because Mopélọ́lá ò gba nǹkan tó ń ṣe pẹ̀lú àlùjọ. She said she has. She said she has reported. Bukio, ó ní Mopélọ́lá fún òun ní cake àti ring light. Mopélọ́lá lòun fún ládírẹ́sì òun. So def kí ni Mopélọ́lá fẹ́, kí ló fẹ́ fọ́ mọ́tò ẹ̀ fún? So lẹ́nu àná sí jẹta tóun ó ò bú Mopélọ́lá o, ó ò ṣépè fún o, o kò sọ pé o interview ẹ̀, ó dẹ̀ sọ fún ẹ pé òun ò sọ bẹ́ẹ̀, ó sọ fún ẹ pé òun ò ṣe nǹkan kan. So automatically ó wá fọ́ mọ́tò ẹ̀. Dọ́kàsì tó ń jókòó sínú ṣọ́ọ̀bù ẹ̀ lójoojúmọ́ tó ti ń pè lólóṣì olórí burúkú àǹtí àgbàyà. Dọ́kàsì ń sọ fún yín pé òun tí ẹ mọ wáì, òun ò lè stop láti sọ Sister Princess Mopélọ́lá, ó ti mọ́ òun lára, but òun pè lólóṣì, òun pè lólórí burúkú, òun pè lágbàyà. Ó ṣe update fún ìjẹta tó ní àwọn àgbàyà olóṣì olórí burúkú ta travel pẹ̀lú Dorcas. N tó ń sọ fún yín yẹn, ó ń try láti fún àwọn tó ṣì like, àwọn àgbàlagbà tó ṣì wà nínú team ẹ̀, ó ń try láti fún wọn ní confirmation pé ẹ má worry o, Mopélọ́lá, even though mo ń bá jà, ṣe rí pé mo ṣì wà respectful, mi tí lè stop láti máa pè ní princess or sister. That's just who I am. You're a motherfucking bitch. You're a bitch. Ọmọ tí ò lè pò lójú, ọmọ tí ò ní decorum, ọmọ tí ò lẹ́kọ̀ọ́, ọmọ tí ò mọ àgbà kan láàlè bú. Kó pé 150 years kó máa fi gírin. Dọ́kàsí á pè é lólóṣè lórí burúkú, ó sì ń padà bọ̀ á pè é sábọ̀dù lólóṣè lórí burúkú lórí ìkànnì yìí. Ó ti sọ rí, ó ti pe màmá lólóṣè lórí burúkú, olóbò promo, olóbò pẹ́ẹ́lí, ó ti ṣépè fún Tina, ó ti ṣe oríṣiríṣi lórí ìkànnì yìí rí. Ó ti gbọ́mọ ara ẹ̀ ṣépè pé tí òun bá tún bẹ́ sábọ̀dù jà, kí nǹkan báyìí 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 kó ṣẹlẹ̀ sóhun àtọmọ òun. Ó dẹ̀ tún padà wá ni. Guys, let me go. Ẹ jẹ́ n lọ wẹ̀ kí n refresh, kí n ṣe wá wo show ẹ̀ tán. So màá tún jáde. Kí n tó jáde, ẹ watch Abbey Rufus ọ̀kẹ́, watch page, màá analyse Dorcas. Mo máa analyse, mo máa, but ẹ rántí, ẹ má gbàgbé wípé account Fọlá tó ní mo pé ní access sí, ẹ mú dání, kẹ máa wá retí ìgbà tó máa ní gbogbo owó Fọlá ti lọ, àwọn ò mọ bí. Meanwhile, ọmọ arúgún ni Fọlá o, onínàkúnà ni Fọlá o, oníjó TikTok, oníbra sọnù ni Fọlá o. Fọlá ti ná owó jẹ, owó mọ́tò tó dá fún Fọlá. Mopélọ́lá àtọkọ Mopélọ́lá tí Dọ́kàsì ń sọ láàárọ̀ ìpè ṣọ́kọ yín ta mọ́tò ni, ohun ọmọ bọ́kọ yín ta mọ́tò náà, ọkọ Mopélọ́lá ló fún wọn ní mọ́tò yẹn. So you see, Mopélọ́lá, ìwọ fúnra rẹ̀ gan-an ó ti yàgbẹ́ sábọ́. This is just karma. You knew the public donated 6 million to buy a car for Fola, and you joined Dorcas to deceive the public to bring out a car because you knew. O lè sọ fún mi pé o mọ̀ ọ̀ra mọ́tò. Ẹ wá fẹ́ fi owó yẹn, ẹ fẹ́ fi ṣe Canada travel fún ṣẹ́rí. Karma is already working against gbogbo yín. Karma is working against all of you. Kò sí nǹkan tẹ́ bá fi, because gbogbo àwọn ọ̀dẹ̀ tó wà lórí platform Dorcas tó ń dáwó yìí, gbogbo wọn náà ló ń ṣiṣẹ́. Ẹni tó ń ṣe nọ́ọ̀sì ń ṣe nọ́ọ̀sì, ẹni tó ń ṣe cleaning ń ṣe cleaning, gbogbo wọn ló ń ṣiṣẹ́. Gbogbo àwọn òpònú ọ̀dẹ̀ síkẹ́ ọlájúwọ̀n Yẹmí Quadri tó dàbí ohun tó jù sínú omi, búrẹ́dì tó sọ sínú omi yẹn, gbogbo wọn ló ń ṣiṣẹ́. So tẹ́ bá ti wá twist brain wọn tó ti kówó sílẹ̀, kẹ́ má wàá lo owó yẹn fún nǹkan tó yẹ kó jẹ́. Ṣùgbọ́n sìn tó ní òun ò mọ̀ pọ́kọ ẹ̀ ń ta mọ́tò, èmi gan tí mi ò close mú ẹ níbí báyìí, mo mọ̀ pọ́kọ ẹ̀ ń ta mọ́tò because ó fẹ́ twist mind. Ó tún wá ní woman yẹn náà, ó tún ní di Canadian dollars. Mopélọ́lá ló tún gba náírà tó san Canadian dollars, bóyá how many thousands of dollars nìyá yẹn nídìí ní Canada, bóyá something thousand dollar. Ó dẹ̀ ń sọ fáwa lánàá pé wọ́n ràn wọ́n rán Sister Mopélọ́lá tí woman yẹn rí báyìí ló fi sá fáwọn. Mopélọ́lá ni mo ṣáà gbọ́dọ̀ ya picture, mo ṣáà gbọ́dọ̀ ya picture, ṣáà gbọ́dọ̀ lọ ṣe. Ṣé Mopélọ́lá ń ṣe TikTok ni? Mo ṣáà gbọ́dọ̀ ya picture. Mummy, ibi tí Kwame ti máa ń jó nínú ilé yín yẹn, ẹ jẹ́ ká lọ ya picture ńbẹ̀, ẹ jẹ́ ká lọ jó ńbẹ̀ mà, ẹ jẹ́ ká lọ jó ńbẹ̀ bà. But ìwọ lárí tó lọ ra gold, ìwọ lárí tó dẹ̀ jẹun, tó ṣe pepper dem, gbogbo ohun tí Kwame máa ń ṣe, ìwọ Dorcas lárí tó ṣe TikTok yẹn. Mo sọ pé ìwọ náà ló fẹ́ ṣe.
Kò sáyè fún yín ni, because woman yẹn kò fún yín ní full access, because in a way she knew you betrayed somebody to get close to her, so she had to be careful of you guys. Join me soon. Let me go and watch more of her shows and bring out more points for you. But ẹ bá mi di ọ̀rọ̀ account Fọlá yẹn, ẹ bá mi dì mú. Wọ́n fẹ́ pin mismanagement of owó Fọlá, wọ́n fẹ́ pin ẹ̀ mọ́ Mopélọ́lá ni. Ẹ bá mi dì mú. Tí Dorcas bá ti bẹ̀rẹ̀ sí ń sọ, kẹ́ ẹ sọ fún pé kó mú proof jáde. Ibi tó ṣẹ́rí kó tó launch any attack, ó máa kọ́kọ́ lay foundation sílẹ̀ náà. Àwọn ni ṣe rántí o, ṣe rántí pé mo sọ fún yín o, ẹ̀hẹ́n ẹ̀hẹ́n, ṣe ti rí mọ̀bí tó wọ Fọlá wà o, ẹ gbà wá o, wọ́n ti náwó Fọlá jẹ o. Two things ló máa fìyẹn ṣe. Á fìyẹn exonerate ara ẹ̀ báwọn náwó Fọlá nàkúnà, á rẹ̀ tún ṣe kínni, á tún fi ní káwọn mugun ẹ̀ dáwó. Join me soon, guys. I'm coming back out. Màá ṣe ṣótò mẹ́ta fún Dorcas lẹ́nu. I'll see you guys soon. Bye.